Alaikum wa rahmatulahi wa barakatuh. Eléyìí tí a tún yànnàná òun náà ni wípé a sọ fún wa pé ẹni tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, nínú àwọn nǹkan tí yóò gbọ́dọ̀ máa ṣe òun náà ni àtọ̀wáfú bilbait, kó máa ṣe tàwáfù lé Ọlọ́run ọba àlékè ọlá. Àwa sọ pé tàwáfù tá à ń sọ yìí o, ó lè jẹ́ ọ̀ranyàn, ó sì lè jẹ́ ìtí ò kí ń ṣe ọ̀ranyàn, kò gbọ́dọ̀ ṣe bó ti wulẹ̀ kó mọ. Kí lè rí rẹ̀? Ẹ̀rí náà ni àdìsí ìyá wa Aisha radiyallahu anha, nígbà táwọn náà wà ní táwọn náà fẹ́ táwọn náà wà nílé Ọlọ́run ọba àlékè ọlá, àwọn náà nǹkan tí a mọ̀ ní nǹkan oṣù ó ṣẹlẹ̀ sáwọn náà. Ànábì ó wádé tí gba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì wa sọ pé ntọ́ ṣe ń bẹ̀ ni pé gbogbo nǹkan tí àwọn alálàájì ń ṣe òun náà ni kó máa bá wọn ṣe, ṣùgbọ́n kan ti wà ń bẹ̀ o ò gbọ́dọ̀ ṣe tàwáàfù. Eléyìí ni ẹ̀rí. Ó ṣe tàwáàfù àyàfi tó bá tó parí ìmára rẹ̀, tó bá tó parí nǹkan oṣù tó wá mára lọ tó wá ṣe tàwáàfù. Eléyìí ni nǹkan tí obìnrin gbọ́dọ̀ tó gbọ́dọ̀ mọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ sí, ṣùgbọ́n àwọn iṣẹ́ ájì tó kù nínú àwọn àsáyù bayna Safa wal Marwa ni, wal uqufu bi Arafa ni, wal mabitu bi Muzdalifa ni, wà rọ́mìlì jimaru ni, wà òkúfù wà àti gbogbo tó bá jẹ́ mọ́ iṣẹ́ hajj àti iṣẹ́ umura, ó lè ṣe yẹn, ó gbọ́dọ̀ ṣe yẹn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ mọ́ iṣẹ́ tọ̀wáàfù fẹ́ni tó bá ti ń ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ ṣe bó ti wulẹ̀ kó mọ. Ìsọ̀rí kẹrin nínú àwọn ìdájọ́ tó dé tó ń bẹ fún àwọn obìnrin tó jẹ́ sí pé tó bá ti ń ṣe nǹkan oṣù wọn gbọ́dọ̀ ṣe bó ti wulẹ̀ kó mọ, òun náà ni sùkútù tọ̀wáfí àlùwàdà, òun náà ni tọ̀wáfù ìdágbére fún ẹni tó ti parí iṣẹ́ rẹ̀, iṣẹ́ hajj rẹ̀ àbí iṣẹ́ umura rẹ̀ tó ti parí rẹ̀, kò gbọ́dọ̀ ṣe. Ìyẹn náà ni iṣẹ́ ìgbẹ̀yìn tí àwọn alálàájì máa ń ṣe nígbà tó bá lọ sílé Ọlọ́run ọba àlékè ọlá, kò gbọ́dọ̀ ṣe bó ti wulẹ̀ kó mọ. Eléyìí wọ́n mú kúrò fún ẹni tó bá jẹ́ obìnrin tó bá ń ṣe nǹkan oṣù. Eléyìí òun ni nǹkan tí àwọn àfáà sọ ní agbọ́nrin ibẹ̀ yẹn. Bákan náà ẹlẹ́ẹ̀ka ẹlẹ́yìí tó tún tẹ̀lé nínú àwọn nǹkan yẹn náà ni àtọ́lák. Ẹni tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, nínú òfin Ọlọ́run ọba àlékè ọlá ni pé wọn kì í kọ̀yàwó sílẹ̀ nígbà tí ẹ bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ó fẹ́ kọ̀yàwó ẹ̀ sílẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ó gbọ́dọ̀ ṣe. Eléyìí ó ṣe lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kan náà sahaba Abdullahi ibn Umar radiyallahu anhuma, òun náà kọ ìyàwó rẹ̀ sílẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ ń ṣe nǹkan oṣù. Ó wá dé tí ìgbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa sọ fún bàbá rẹ̀ tí ń ṣe Umar ibn Khattab radiyallahu anhu wípé pa ọmọ ẹ láṣẹ kó dá ìyàwó rẹ̀ padà. Ìyẹn ń túmọ̀ wípé tí ìyẹn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, a kì í ṣe kí nìyẹn o, a kì í kọrọ ẹni sílẹ̀. Àti pẹ̀lú àwọn nǹkan tí àwọn àfáà sọ ní agbọ́nrin ibi bẹ̀ yẹn ní ṣókí. Lára ojúṣe tí ẹ máa ṣe náà ni pé kí ẹ lọ wẹ̀, tá a ti sọ fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Eléyìí ni àwọn ìdájọ́ tó wà fún ẹni tó bá ti ń ṣe nǹkan oṣù tó yẹ sí pé Islam fẹ́ kí ó má ṣe nígbà tó bá ti ń ṣe nǹkan oṣù. Ọjọ́ tí pé ó parí nǹkan oṣù rẹ̀ tán, ó gbọ́dọ̀ ṣe ojúṣe rẹ̀ ni. A tún wá bọ́ sí àwọn ìsọ̀rí míì tó tún fara jọ ìta mú kó ń bẹ̀ yìí, ta kó ń bẹ̀ tán sìn. Òun náà ní tán pè ní alistihadọ wa ahkamuha. Alistihadọtu wa ahkamuha. Kí la ń pè ní istihadọ? Òun náà ní àwọn bàbá wa nílẹ̀ Yorùbá máa ń pè ní ẹ̀jẹ̀ àwọ̀ àdá, ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá tó yẹ pé ó máa ń wá kò ní dání, yóò ṣe máa wá ni kò ní dání. Eléyìí àwọn àfẹ́ẹ̀sìn wọ́n ti bá wa yẹ̀nà náà, ó kàn kù sọ́wọ́ wa ká wá àwọn ihun tí àwọn àfáà fi yẹ̀nà náà ọ̀rọ̀ yẹn, ká bá lè mọ̀ tó bá wa wí ń bẹ̀, ká bá lè mọ̀ tá a ṣe, ká bá lè mọ̀ tí a kò ní ṣe. Wọ́n tá à ń pè ní istihadọ̀ yìí, istimraru dam ala al-mara náà ni istimraru dam ala al-mara. Òun náà ní kí ẹ̀jẹ̀ kí ó máa kọ̀ntínú, kó máa wá nígbà ní kó máa wá, kó máa ní àsìkò kan tó pé ó tiẹ̀ ń dúró, bó tiẹ̀ ń dá. Níta tí wọ́n ní pé ọmọbìnrin máa ń ṣe nǹkan oṣù rẹ̀ ọjọ́ 5, ọjọ́ 6, ọjọ́ 7 àbí jù bẹ́ẹ̀ lọ fọ́bìnrin míì. Ṣùgbọ́n tóbìnrin lè ń tiẹ̀ ní pé òun ṣà ń gbogbo àṣà ló ń wá ni ìjọ 8, ọjọ́ 11, gbogbo ẹ̀ 15 days, 17, 18, ó ṣà ń wá lọ bẹ́ẹ̀ náà ni. Tó bá ti jẹ́ pé irú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ sírú obìnrin bẹ́ẹ̀, òun náà máa ń pè ní alistihadọ nínú Lárúbáwá, òun náà máa ń pè ní ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá nínú lọ́dọ̀ àwọn àbàbá wa àwọn oní Yorùbá dé. Bíyàtò la yanqati'u anha abadan, Tó yẹ pé kò tiẹ̀ ní sọ pé òun tiẹ̀ fẹ́ dúró lásìkò kan, á ṣáà máa kọ̀ntínú wa náà ni. Aw yanqati'u anha muddatan yasira kal-yawmi wal-yawmayn fi shahr. Àbí kò tiẹ̀ já sí wípé ó tiẹ̀ máa ń wá, ó tiẹ̀ máa ń kóra dúró, ìsọ̀rí méjì ló máa ń gbà wá, ìmọ̀ kò tiẹ̀ máa kóra dúró rárá, kò tiẹ̀ máa kọ̀ntínú wá lọ lójoojúmọ́, 30 days ló fi máa ń wá ń tiẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa níbẹ̀. Àbí kò tiẹ̀ pé ó máa ń wá ju 15 days lọ, débi pé tí ò bá tiẹ̀ ní wá gan nínú oṣù kan, ó lè má ju ọjọ́ kan làbọ́jọ́ méjì tí a fi ní rí lọ. Irú báyìí náà máa ń pè ní alistihadọ. So eléyìí ó ṣẹlẹ̀ sáwọn obìnrin náà lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sọ wọ́n di obìnrin tí ò kí ń ṣe obìnrin gidi láwùjọ, kò dẹ̀ sọ wọ́n di obìnrin burúkú, bí ò kí ń ṣe pé àwọn tí wọ́n pé wọ́n gán ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni irú kan náà ṣẹlẹ̀ sí. Ó ṣẹlẹ̀ sí Fatimatu bintu Abi Qais. Ànábì sọ fún pé ìntọ́ ṣe náà ni wípé ṣáà máa fi nǹkan sí ojú ibi tó ti ń jáde yẹn, ṣáà fi nǹkan sí ààyè ibi tí nǹkan ti ń jáde yẹn. Eléyìí nígbà tí ó ṣẹlẹ̀ sí ẹni tá a dárúkọ lẹ́ẹ̀kan, àbí náà sàhábà mi tá a mọ̀ ní Hamnatu bintu Jahsh, ó ṣẹlẹ̀ sáwọn náà. Ó ní jáàtì ila nabiyyi sallallahu alayhi wa sallam faqalat ya Rasulallah inni istahadu aidatan kabira shadida. Ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba, òun máa ń ṣe haidọ̀, kò ṣe haidọ̀ tó mọ́ ní o, haidọ̀ tó tún lágbára gan, tó lágbára gan. Eléyìí ó wà nínú musnadu àfáàwà Ahmadu ọmọ Hanbala àti alijamiu àfáàwà Imam Tirmidhi àti tíra àfáàwà Imam Abu Dawud àti àwọn àfáà míì náà. So tó bá ṣẹlẹ̀ sọmọbìnrin báyẹn, ojúṣe wo ló máa ṣe? Ó wá ní àwọn ìsọ̀rí ojúṣe mẹ́ta tí nǹkan náà máa ń gbà ṣẹlẹ̀ tí ó sì fi lè mọ ìdájọ́ tí ó dé nígbà tó bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dẹ́ ènìyàn. Náà fi sọ pé ahwalul istihadọ̀, ahwalul mustahadọ̀, ẹni tó yẹ pé nǹkan náà ń ṣẹlẹ̀ sí, ìṣesí mẹ́ta náà ní bẹ fún un. Alhalatul ula, ìṣesí aláàkọ́ mẹ́ náà ni wípé an yakuna laha haidun ma'lum qabla al-istihadọ̀. Ìtumọ̀ rẹ̀ òun ni kó já sí wípé kóbìnrin náà tó máa ṣe nǹkan oṣù rẹ̀, kóbìnrin náà tó máa ṣe, kó tó máa jẹ́ sí pé Ọlọ́run kádàrá pé istihadọ̀ ti tiẹ̀, ìyẹn ni pé ẹ̀jẹ̀ àwa àdáni, ẹ̀jẹ̀ tiẹ̀ kò kún stop tiẹ̀. Ó ti ní àwọn ọjọ́ mélòó kan, bí ọjọ́ 5 àbọ̀jọ́ 6 kan tó yẹ pé òun ti máa fi ń ṣe nǹkan oṣù ti tiẹ̀ tó dẹ̀ ti mọ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Níta sọ bẹ́ẹ̀ ni wípé obìnrin kan náà, obìnrin ìṣesí tiẹ̀ ni pé obìnrin ẹ̀jẹ̀ ti tiẹ̀ yìí, kó tó di pé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yìí ṣẹlẹ̀ sóhun, òun ti ní àwọn ọjọ́ bíi ọjọ́ mélòó kan tí fi máa ń ṣe nǹkan oṣù títí ẹ̀. Yálà ọjọ́ 6 ni o, ọjọ́ 7 ni o, ọjọ́ 8 ni o, òun ti ló ti dá, ló ti mọ̀, náà ti dá lójú pé tó o bá ṣe nǹkan oṣù òun ọjọ́ 6 ni, ó ti mọ̀ yẹn kó tó di wípé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yìí kó tó di pé wá ṣẹlẹ̀ sí. Irú obìnrin báyẹn tó bá ṣẹlẹ̀ sí, òun lé ojúṣe tó máa ṣe ń tiẹ̀ yàtọ̀ sí àwọn obìnrin míì. Wọ́n ní tí ó ṣe ni wípé yóò padà sí àwọn ọjọ́ tí máa fi ń ṣe nǹkan oṣù tiẹ̀. Bóyá ìjọ́ 6 ni, wọ́n tún pé ìjọ́ 6 yẹn, àwọn ìdájọ́ tí ń bẹ fún obìnrin tí máa ń fi ìjọ́ 6 ṣe nǹkan oṣù nínú wípé kó má kírun, kó sì má ṣe tọ̀wáàfù, kó sì má gbàwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta kà fún alẹ́ kan yẹn. Ó túnbọ̀ pé irú obìnrin báyìí, irú obìnrin yẹn yóò kóra dúró fún àwọn ọjọ́ 6 yẹn tó bá jẹ́ sí pé ọjọ́ 6 ló fi ń ṣe nǹkan oṣù títí ẹ̀, òun là ń sọ. Ṣùgbọ́n tó bá pé ọjọ́ 5 ló fi ń ṣe nǹkan oṣù títí ẹ̀, òun náà kóra dúró fún ọjọ́ 5 yẹn. Àwọn nǹkan tá a sọ pé kò ní láǹfààní àti ṣe yẹn, gẹ́gẹ́ bí sọ̀láàt, gẹ́gẹ́ bí kó kírun, kó ṣe tọ̀wáàfù, kó sì wọ mọ́ṣáláṣí, àwọn ọjọ́ 5 tó yẹ pé òun ló máa fi ń ṣe nǹkan oṣù rẹ̀ kó tó di wípé nǹkan ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn ṣẹlẹ̀ sí, àìpé yóò kóra dúró ni ní àwọn ọjọ́ 6 yẹn àbọ̀jọ́ 5 yẹn àbí jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọjọ́ tó wá ṣẹ́kù lẹ́yìn ìgbà yẹn yóò wá máa lo ìdájọ́ ẹni tí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá tó ṣẹlẹ̀ sí. A ó padà máa sọ̀dájọ́ rẹ̀. Ìyẹn ni wípé ń fẹ́ ká gbọ́ àárín yẹn yé dáadáa. Ẹni tó yẹ pé òun ti ní ọjọ́ tí fi máa ń ṣe nǹkan oṣù títí ẹ̀ kó tó di pé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn ṣẹlẹ̀ sí. Àwọn sọ pé lápèjúwe obìnrin mi máa ń ṣe nǹkan oṣù tiẹ̀ bí mo máa ń ṣe bí ọjọ́ 6.
Kádájọ́ 6 ni wọ́n fi ń ṣe nǹkan oṣù títí ẹ kó tó di pé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ṣẹlẹ̀ sí ẹ. Ó ń túmọ̀ pé àwọn ọjọ́ 6 yẹn wàá fi kóra dúró, o ò ní kírun, o ò sì ní gbàwẹ̀, o ò sì ní ṣe tọ̀wáf, o ò sì ní láǹfààní àti sọ wípé o lọ ṣe hajj, o fẹ́ ṣe tọ̀wáfù wàdà, o ní láǹfààní àti ṣe. Àwọn ọjọ́ tó wá ṣẹ́kù lẹ́yìn àwọn ọjọ́ 6 yẹn àbí lẹ́yìn ọjọ́ 5 yẹn tó bá ṣẹ́kù yẹn, ó túmọ̀ pé irú obìnrin báyẹn ti ní ìdájọ́, ó ti ní ìdájọ́ ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá, ó ti ní lára nìyẹn. Kí lóbìnrin yóò wá máa ṣe ní ọjọ́ tó kù yẹn? Àwọn ọjọ́ tó kù yẹn, àwọn ìdájọ́ tí ń bẹ fún ẹni tí máa ń ṣe nǹkan ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá òní wá máa bá irú obìnrin báyẹn. Àmọ́ àkọ́kọ́ ń bẹ̀ ni pé obìnrin ṣe gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ àwọn ọjọ́ tí fi máa ń ṣe nǹkan oṣù rẹ̀ kó tó di wípé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn kó tó di pé ó ṣẹlẹ̀ sí i. Wọ́n lápèjúwe ọmọbìnrin tó yẹ pé ìjọ́ 5 ló fi ń ṣe nǹkan oṣù tiẹ̀, àbíjọ́ 7 ló fi ń ṣe nǹkan oṣù tiẹ̀, ó wá rí pé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn ṣẹlẹ̀ sí i. Wọ́n ní tí ó ṣe náà ni wípé kó lọ mọ̀ wípé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá yẹn òun náà kàn jẹ́ gẹ́gẹ́ nǹkan bí àìsàn nínú àwọn àìsàn ni. In tó wàá ṣe ni pé yóò máa kírun ní àwọn ọjọ́ tó kù yẹn, yóò sì máa gbàwẹ̀ ní àwọn ọjọ́ tó kù yẹn, ó sì ṣe tọ̀wáàfù ní ọjọ́ tó kù yẹn. Kódà ọkọ rẹ̀ láǹfààní àti súnmọ́ kálẹ̀ tó ti ṣe ìgbéyàwó tó lálàáfíà ni, ọkọ rẹ̀ láǹfààní àti súnmọ́ nínú òfin Ọlọ́run ọba àlekè ọlá. Ìyẹn ni wípé ìdájọ́ méjì ló dé irú obìnrin báyẹn. Ìdájọ́ ẹni tó yẹ pé ìdájọ́ ẹni tó ń ṣe áìdọ̀ pẹ̀lú pé mọ́jọ́ tó fi ń ṣe, jọ́ 5 ló fi ń ṣe, yóò kóra dókò ní gbààwẹ̀, kò ní ṣe nǹkan kan. Lẹ́yìn ìjọ́ 6 yẹn àbí ìjọ́ 5 yẹn, àwọn ẹ̀dá tó bá de ẹni tí máa ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá tó máa ìdá tó dè wọ́n mọ́lẹ̀ lára rẹ̀ náà ni pé àwọn tani kò ní ṣe nígbà tí ó ń ta tó ń ṣe àìdọ̀ lọ́wọ́ yẹn, yóò wá máa ṣe wọ́n. Ṣùgbọ́n a fẹ́ kí obìnrin báyẹn kó fi nǹkan sí ojú ara rẹ̀, kó fi bí n tó lè mú kí ẹ̀jẹ̀ yẹn má wá ní táìmù tó bá jọ́sìn fọlọ́run ọba yẹn kó fi sí i. Bóyá aṣọ ni ó lò ní o, bóyá ń káṣífì ni o, bóyá nǹkan kan tó ṣe ṣàlè mọ̀ pé yóò fi dí ojú ààyè yẹn tí nǹkan yẹn ò fi ní wá, a fẹ́ kí obìnrin báyẹn lò. Ṣùgbọ́n àwọn àáfàá kan tẹ̀ sọ wípé tó bá tẹ̀ já sí wípé ó wá fi di náà, ó wá lọ kádà rẹ pé kó wá lọ jábọ́ náà, ó sì rí pé ó jábọ́, irú obìnrin báyẹn kó máa kírun lọ. Níta ń sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tó ó fi nǹkan ó pàkẹ́ dáadáa, ó pàkẹ́ dáadáa, ó wá jábọ́ tó ń kírun lọ, wọ́n ní kó máa kírun lọ torí pé ìyẹn ti kò nínú àwọn nǹkan tí máa ń múyàn kò ní orí ìrun. Eléyìí òun ni èyí tí àwọn àfẹ́sìn sọ ní abala abẹ yẹn. Láti sọ pé lẹ́ẹ̀kan pé ó ṣẹlẹ̀ sí ìyá wa tá à ń pè ní Fatimatu bintu Abi Hubaysh, ó ṣẹlẹ̀ sáwọn náà. Ànábì ti sọ pé kó ṣe kí nìyẹn o, kó wẹ̀ kó sì kírun. Ilé ìyàwó rí nínú tírà àfàwà Ìmáàmù Bukhari rahimahullahu rahmatan wasi'a. Ṣùgbọ́n abala ìsọ̀rí kejì tó bá lọ jẹ́ sí pé irú obìnrin báyẹn, tó bá pé irú obìnrin báyẹn ń tiẹ̀, ẹ̀yin yẹn wa nílé, a ó padà tún tẹ̀síwájú. A fẹ́ lọ fún ìsinmi ráńpẹ́, a fẹ́ kí ẹ wà pẹ̀lú wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.